Baby. Yeah, darling.
Because of your own smile, you wanna make me cry.
Jimoh, what is going on? Ó ní pé ọ̀fun gbẹ, mo dẹ̀ lọ bá ẹ ra pure water.
Yes, darling, òótọ́ ni mo sọ pé ọ̀fun gbẹ mí. But nígbà tó tètè dé, Bọ́lá ti fún mi ní bottle water.
Kọ́lọ́run má kúkú jẹ́ ká rógun pure water lórí bottle water. A padà sí ohun burúkú ni.
A padà sí ohun burúkú.
Bẹ́ẹ̀ ni, a padà sí ohun burúkú ni.
I'm scared.
Don't be scared. Ṣorí nígbà mi ọ̀rọ̀ àlá tó ṣe máa ń rí nìyẹn. Ẹ́ àlá máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa tá a mú pure water lónìí. Ọ̀yá, àwa náà la ṣe máa padà mú bottle water tó bá dọ̀la lágbára Ọlọ́run. Wàrà ò sí lónìí ni, bíbí wàrà sì ń bọ̀ tó bá dọ̀la. Èyí tó jẹ́ kókó ń bẹ̀ ni pé kò sí èèyàn kankan tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. Kò dẹ̀ sí èèyàn kankan tó lè gbè mí náà lọ́wọ́ ẹ.
I know, but Jimoh, mi ò kàn kí n dédé lálàá. Okay, don't lie to me. Lẹ́yìn mi, ta ló tún fẹ́?
Mi ò ní ẹnì kankan tí mò ń fẹ́. Ọlọ́run ọba tó ṣẹ̀dá èmi àti ẹ mọ̀ pé you are the only person I love.
Kejì ọmọ mi, èmi náà ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ Jímọ̀ níwájú Ọlọ́run. Ọmọ yìí kò sọ̀rọ̀ obìnrin mi létí mi rí láyé àfiwọ́ nìkan.
Ọlọ́run.
Ó nífẹ̀ẹ́ rẹ o. Tí ìbá wá ṣe pé fẹ́ nìwọ náà ní sí, ṣé wàá rọrùn kírùwọ ọmọ tó dáa tó báyìí kó wá worú ilé ìkópé bẹ́ẹ̀ lọ́ọ́ ti yan kọ́ yọ fi ọ. Ṣé wàá rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà àlámọ́ gọ àlágọ́. Tíyàn bá lálàá kò túmọ̀ sí pé bí ó ti rí nu. Ah, lẹ.
Owó tẹ jẹ mọ́ mi lọ ní kí wọ́n á gbà sá.
Ọmọ ìyá Kádíjà.
Bẹ́ẹ̀ ni sá.
Ah, bàbá mi, ẹ tí ì fún un ní 300 owó gàrí tá jẹun ni.
Jímọ̀, níbo wọn náà mú kó fún ọ kó fi wọkọ̀.
Ṣé kò ṣe pé ẹ tún fẹ́ sọ pé kí n tún padà wá again? Ẹlẹ́kẹta tí mò ń padà wá leléyìí o.
Bẹ́ẹ̀ náà ni.
Màá tún padà wá. Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, mọ́ mi ní kí n sọ fún yín pé iṣẹ́ tó ti mú yín bí ẹ̀jẹ̀ yẹn, kẹ́ má gbé wá sí ṣọ́ọ̀bù wa mọ́ o. Ẹ má gbé wá mọ́ o. Ṣé ti gbọ́? Ẹ̀yin oníṣẹ́.
Bàbá mi, baby. Bàbá mi, ẹ̀yin náà, nǹkan tí mi àti ń jọ sọ nípa ẹ̀ máa ti san ₦300 yẹn. Owó ní bí mi àti ń ṣe jọ sọ̀rọ̀ ₦300. Ẹ tún mú ẹ tún kó fún mi pé kí n fi wọ mọ́tò, ẹ dẹ̀ ti jẹ́ n fẹsẹ̀ rìn.
Mo fẹ́ máa lọlé.
Kí ló dé ò dúró bá mi ṣeré mọ́ ni? ₦300 yẹn gómìnà mọ bí bàbá mi ṣe ṣe, ó yẹ kéèyàn tiẹ̀ ti sanwó yẹn kó ti kúrò ńbẹ̀ kó tó di pé mi tún máa máa ṣẹjọ. Ìrà wá dúró ọ̀rọ̀ tọmọ yẹn sọ.
Mo ti wá lẹ́ẹ̀mẹ́ta,
Tí wọ́n lẹ́ẹ̀mẹ́ta bàbá mi ló fà á.
Àní mo fẹ́ máa lọlé sẹ́.
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Irú àìsàn wo leléyìí báyìí? Mo ti kàgbákò ilé. Má ṣe àìsàn láìsòwò. Ó gbẹ̀mí ènìyàn ni. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Bọ̀lé. Ara ni mi, ara ni mi o. Adúgàrà, ara ni mi o, máa bọ̀lé o.
Tí kò bá ń ṣe wọ̀, máa sọ̀rọ̀ burúkú sí bọ̀bọ̀ yẹn. Ah ah, he's a very stupid man.
O ní láti sọ̀rọ̀ sí darling.
Why?
Mo ti sọ fún yín pé tọkùnrin bá toast ẹ tí ẹni kò kọ sọ pé no.
No, ṣó fẹ́ sọ fún mi pé èèyàn kan wà ládùúgbò tí kò mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra ni?
Of course everybody ló mọ̀ náà, but ó yẹ kó mọ̀ kó àwọn ẹlòmíì wọ́n sì máa fẹ́ try luck wọn náà.
So why is it toasting someone else girl?
Nǹkan tó ra ṣe fún yẹn náà ló dà.
Ẹjọ́ tó ní pípọ̀n ló tún dì la ilé mi.
Of course.
Èmi ò máa jealous. Ó kàn jẹ́ pé nǹkan tó ń pè yín ládùúgbò òun gangan lẹ̀ ń jẹ́.
Kí ló ń pè wá?
Wọ́n ní pé tí ìgbín tiyín Bọ̀dá Jímọ̀ bá fà, ìkara ohun tí wọ́n á tẹ̀lé.
I like it. I like that name. It's fine.
You like it?
Yes.
We like it.
We like it.
Ah,
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣe fẹ́ tán. Rárá rárá o, ìfẹ́ tí mo ní sí ẹ ṣe fẹ́ owó.
Mọ́rẹ́nikejì. Báwo ni? Mọ́rẹ́nikejì, kí ló dé tó ṣe máa ń ṣe báyìí? Ládùúrú ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ní gbogbo ìgbà yìí. Mo sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ tọ́jú ẹ, mi ò ṣe lérè. Mọ́rẹ́nikejì, èmi náà dẹ̀ ló wá ń wo báyìí ládùúrú ọ̀rọ̀ tí mo ń sọ.
My baby.
Money, you now put me in this song.
I'm sorry, baby. I'm trying not to get bike now.
Oh yeah, let's go.
Yeah, let's go, baby. Who is this?
Ẹni tó máa ń bá mọ̀ tí gbẹ̀rùn wá.
So sorry.
Nítorí ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí àìfẹ́ tí ó lábàwọ́n léhùn ni mo ní sólólùfẹ́ mi.
Àbírùfẹ́ wò lélẹ̀? Ó fi mi ní mọ́tò lẹ̀, ó bọ́lọ́kadà lọ.
Ìfẹ́, ìfẹ́, òjò ìfẹ́ ti rọ̀ lé wa lórí òtútù ìfẹ́.
Ah, Dípò, má jẹ́ kí n parọ́ tán ẹ. Àìsílẹ̀ ẹ̀ yìí ó dàdàkúdà sílẹ̀ gidi gan-an ni. Kódà kò ń ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ lásán, ó tún fa rúdurùdu. Nítorí pé mo mọ̀ pé Dípò ọ̀rẹ́ mi, ìwọ tí mo mọ̀ dáadáa dáadáa dáadáa, tó bá jẹ́ pé wà ń lé ni, wà á ti pa ọmọ 20 láàrin ọ̀sẹ̀ kan.
Kò lè wá rí báyẹn o, kí ló dé?
Ọ̀nà báwo ló ṣe wá rí?
Kò lè tó yẹn o, àmọ́ bàbá yín ti wá dé báyìí lélẹ́yìí tí mo dé yìí.
Bàbá o.
Kọ́lọ́mọ gbọ́mọ ẹ̀ ní o. Ẹ̀ but sórí irú àwọn ọmọ tó fún mi the last time tí mo wá yẹn, jọ ṣe mo lè rí wọn lénìí o lálẹ́.
Ọ̀rẹ́, má sọ̀rọ̀ jìnnà. Ṣó mọ̀ pé last time tó wá yẹn, ṣó mọ̀ pé ọmọ mẹ́ta bíi mẹ́rin ni mo fún ẹ? Àmọ́ lọ́wọ́ tí mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ọmọ kan péré ni mo máa fún ẹ. Ṣó mọ̀ pé nígbà míì quality máa ń dájú quantity lọ? Ọ̀rẹ́ mi kan ní ọmọ dùn, ọmọ yẹn dùn láti orí dé èékánná ẹsẹ̀, ọmọ lọmọ yẹn. Lóòótọ́ mo ti kọ́nu ìfẹ́ sí rí o, àmọ́ kò gbà fún mi. Èmi dẹ̀ mọ̀ pé tó bá rí yí ẹ, ó máa gbà fún ẹ, kò sí nǹkan tó lè fi kún. Ọ̀rẹ́ mi, Mọ́rẹ́nikejì lórúkọ ẹ̀. Ṣó wàá rí ọmọ bàbá aláàgọ́ kan ló ń tẹ̀lé?
Bàbá aláàgọ́.
Tó bá yẹ ọmọ rẹ̀ irùngbọ̀n ẹ̀ báyìí. Ọ̀rẹ́ gan àmọ́ àfà ẹ̀mí ọmọ ìyàtọ̀ náà àti Saddam Hussein wàláì tàláì.
Ẹ fẹ́mi láago ẹ̀ jọ ń torí Ọlọ́run.
Máa fún mi ìgbà mélòó.
Tí ó bá rí wòye sọ́wọ́ aláàní o.
Kí ló sọ?
Mo ti gbọ́.
Kí ló sọ? Ṣé mo fún ẹ lófo rí ni?
Mo ti gbọ́.
Ó yẹ kó mọ̀ náà, àtẹ nọ́mbà ẹ̀ síbẹ̀ ń sìn.
Ajá tí wọ́n ẹ̀wù ẹ̀dìyẹ ń rọṣọ, ewúrẹ́ ń gùn ya ẹ̀. Ó ààyè
Bàbá, wọ́n ní owó táwọn ti rán lọ́nà kékeré báwọn ṣe dáadáa this time.
Ọ̀dà, sọ fún mọ́mí rẹ pé pẹ̀lú ògo Ọlọ́run yín ṣe dáadáa this time.
Ok bàbá, ìjọ́ wo ni kí n padà wá?
Títí ìrọ̀lẹ́ ọ̀la kó wá gbà.
Ok sir, ó dàbọ̀ sir.
Ẹ wò bàbá, ó ti sọ ìṣòro tiẹ̀ o, ó ti lọ o. Ìṣòro tèmi le ju tí ó wà nílẹ̀ o. Ẹ wò, aago tí ó wà lọ́wọ́ yín, Àwùsá ń ṣẹ́jú ni o. Ọ̀rọ̀ ẹ ti sú mi, ẹ bá mi ṣe ni o, ọ̀rọ̀ ẹ ti sú mi o.
Èwo làmọ̀nà bí ní Ọ̀yọ́ gan-an? Ńgbà tí wọn náà ṣaago rẹ̀ dẹja tí ń lúwẹ̀ẹ́ nú omi, ọmọ ago ojú omi, àmọ́ kò kúkú burú. Tágo ti yán bàbá jẹ, bó ni bàbá ó ṣe rọwọ́ mú rẹnu.
Bàbá, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí náà bàbá? Ṣé ó pọ̀jù kí n dé aago wẹ̀ lókun ni? Ṣé ó pọ̀jù kí n dé aago mi mọ́wọ́ kí n wẹ̀ lókun ni? Bẹ́ẹ̀ ṣé ń wo aago mi, water restoration laago tẹ́ ń wò yìí o.
Irú aago eléyìí?
Ẹ water restoration ni.
Ọ̀dà náà yín bọ̀ ṣe yóò ṣe. Ah, Àǹdé Jímọ̀.
Ẹ jẹ́ n padà wà nínú ẹ̀.
Àǹdé, ṣàlàáfíà ni? Bóò níbi tó lọ?
Ẹ wo bàbá mi, ibi tí mo lọ o, kò ṣe jọ́mjọ́m rárá o. Ọlọ́run, owó tó yẹ kí n tún fi jẹun ni mo tún fi wọ mọ́tò káàkiri. Ó ti sú mi.
Àǹdé, ìlọ́kọ́ ọmọ àrélù, oníṣẹ́ kú ọmọ àjọba ló lélẹ̀. Ọ̀tún lọ́kọ́ mo múdà tó délé, òsì lọ́kọ́ mo múdà tó dẹ̀rọ̀. Àárín agbede méjì lọ́kọ́ mo múdà mọ ibi hàn lórí tantantan. Mọ́ ronú, mọ́jọ́ oṣù ọ, ó kàn tún tẹra mọ́ gbìyànjú ni.
Ṣùgbọ́n bàbá mi, ìgbìyànjú tó bá ti ń pọ̀jù téèyàn tètè rẹ́ sí i, ó máa ń súyàn. Bàbá mi, ṣe làwọn tó ń lówó ń lówó sí i. Kí ló dé tó tún wá jẹ́ páwa tá a tún kùṣẹ́ náà ṣe là ń kùṣẹ́ sí lójoojúmọ́?
Jímọ̀, wọ́n sọ bẹ́ẹ̀ sọ lọ́hùn mọ́.
Bàbá mi, ẹ̀yin náà lẹ máa ń sọ pé orí ọlọ́lá lórí mi, orí ọlọ́lá lórí mi. Bàbá mi, kórìí mi tètè là, kórí ọlọ́lá má pè mí ránṣẹ́.
Jímọ̀, orí ọlọ́lá lórí rẹ̀. Orí ọlọ́lá yọ̀ọ̀là.
Kórìí mi tètè là.
Sùúrù tó lọ́jọ́ ẹnìkan mú tì. Ṣe sùúrù fọlọ́hún, tá a bá ń bẹ lọ́hùn náà á tún máa ṣe sùúrù. Ṣọ́ wa rí, Ọlọ́run ló dá gbogbo wa. Ọlọ́run tó sì dá wa ń kọ́, orí ọ̀tọ̀ọ̀tọ̀ la mú wáyè, àmọ́ kò gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa. Ṣọ́ǹgbọ́n.
Mo ti gbọ́ nǹkan tó sọ bàbá mi. Mo ti gbọ́ bàbá mi. Ẹ ṣé mo lè Ẹ bàbá mi, ṣé mo lè rí 2,000 lọ́wọ́ yín?
Gàrí díẹ̀ kù nulẹ̀ o. 2,000?
Bẹ́ẹ̀ni.
Ń bọ́ mo ti fẹ́ rí yùn láti ìdajì tí mo ti jókòó sí yìí, bóyá mo pa 500. Kò sówó lọ́wọ́ mi láti ìdajì tí mo jókòó bí ìpawó tó tó báwọn.
Kẹ̀dẹ̀ máa wò bàbá mi, mo rẹ́ni kejì ló fẹ́ lówó yìí, òun ló nílò ₦2,000. Ó ṣàyẹ kí mi náà tiẹ̀ máa ṣe bí ọkọ ìyàwó lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kejì ni ó lò.
Kejì ni.
Ó yẹ kí n bọ́ orí yá. Ó yẹ kí n bọ́ orí yá. Ọmọ kan, mọ́ jókòó, mọ́ dìde kúrò ní ìhun.
Bàbá mi, inú mi á dùn.
Mọ́ dìde kúrò ní ìhun. Mọ̀ ń bọ̀.
Ṣé wà lọ? Ló wà lè fẹ́ wá ó yá lọ báyìí wọ̀ lọ.
Hello. Hi. My name is Oladipo. Whoa. Actually, how I got your number or where I got your number from does not matter. I mean, I can get your number from the social media or some friend close to you. What matters is I just want to be your friend. What? Hello? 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 Ah? Bó ṣe ròyìn ọmọ yìí pé ó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe. Ah. Àmọ́ èmi ti wá kẹsẹ̀ bodò yìí o, màá dẹ̀ make sure pé màá wẹ òkun ẹja. Mi ò ní gbà o. Ah.
Ẹ wò mọ́ mi, ẹ fi ọpẹ́ dúdú sílẹ̀. Èyí tó ṣe kókó ni pé kí Ọlọ́run fún yín ní àlàáfíà. Ìyẹn làdúrà tiwa.
Ó ṣe Jímọ̀, mo dúpẹ́ o. Ṣorí pẹ̀lú gbogbo oògùn tó ti ra wá yẹn, tí n bá fi máa lò tán.
Ẹ pẹ̀lẹ́.
I'm sorry.
Ẹ pẹ̀lẹ́.
Ara mi á yá. Ikọ́ yẹn náà Bí a lọ torí oògùn tí lára àwọn oògùn tí nọ́ọ̀sì ní kí Kejì rà fún mi. Nítorí kí n máa lò fún kọ́yàn, òun lè lé ìtura yìí. Mo mọ̀ pé ara mi á yá. Mo ṣe ọkọ mi. Ara ò ní ní yín o. Mo máa ṣì kẹ́ ẹ̀yin náà. Mo máa tọ́jú yín.
The problem tó jẹ́ wọ́n bẹ́ẹ̀ ni pé wọn kì í rán wọn sùn lóru. And that's my only problem. And don't do this to me.
Come on, darling. Fọkàn rẹ balẹ̀. Ìkọ́ni tí kò bá tún ti ń ṣèyàn bẹ́yẹn kò kí ń jẹ́ kí èèyàn rọrùn sùn, of course. But pẹ̀lú àwọn oògùn ìlágbára Ọlọ́run, changes máa wà, okay?
For real?
For real.
Ó, mo fẹ́ wọnú ilé, jẹ́ kí n lọ fara lélẹ̀.
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Jùmọ̀ ò ṣeun.
Ẹ̀yàmọ́ gbogbo orílẹ̀ ẹlẹ́jọ́. Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bẹ́ẹ̀ni bá kọ́ni bá bá kejì ká ibi kan lágbè ká.
Thank you. Ṣé bí o sọ pé o lọ, ibo ló ti wá rówó tó fi ra àwọn nǹkan?
Well, darling, jẹ́ ká fi yẹn sílẹ̀. Èyí tó ṣe kókó ni pé kí oògùn tí mo rà fún wọn kó bá wọn lára mu kó dẹ̀ ṣiṣẹ́. So what's up with you?
I miss you a little bit.
I miss you more. Èmi miss ẹ gan.
Yeah.
Ṣé wàá jẹ́ ká jọ lọ sùn for tonight?
Of course. But ibo la máa sùn sí?
Don't worry. I no fẹ́ disturb daddy mi. Let me call my friend.
Okay.
Ìfẹ́ tí mo ní sí ẹ ẹ ṣe ìfẹ́ owó. Ìfẹ́ tí mo ní sí ẹ ẹ ṣe ìfẹ́ tán. Ìfẹ́ tí mo ní sí ẹ ẹ ṣe ìfẹ́ owó. Kele ya. Ìfẹ́ tí mo ní sí ẹ ẹ ṣe ìfẹ́ tán. Bíná bá ń jó,
Bàbá mi ti bá ṣe jẹ́ báyìí.
Why didn't you call that your friend again?
Ìwọ náà ṣàrí pé mò ń pọ̀ rẹ̀ mi yẹn kò gbé call mọ́.
I want to do something.
I want to do something too.
Kejì.
Sir, I can.
Àǹdé, ó sì á lọ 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 ò dàbọ̀.
Ọ̀dọ̀ àwọn kejì náà ni mo lọ.
Ọ̀dà bó ti dé. Ìwọ náà mò ń dúró dè kọ́ dé. Mo fẹ́ sáré dọ́dọ̀ bàbá Sàmọ́dì.
Ah!
Àmọ́ fẹ́ fi lélẹ̀ ni mo ṣe dúró dè ọ́. Kó o tọ́jú Kejì o.
Ọ̀rọ̀ kìí sí àlọ́.
Kejì. Ọmọ ogun gbá.
Bàbá mi, ẹ má pẹ́ o.
Àǹdé sóò ti jẹun?
Mo ti jẹun, mo ti jẹun.
Òjò ìfẹ́ tí lé wa lórí, òtútù ìfẹ́ ló mú yìí.
Ẹ má pẹ́, bàbá mi.
Ìfẹ́ tí mo ní sí ẹ, ẹ ṣe ìfẹ́ owó.
Hmm? Ah, oh, no. I did not want it from back first. I want it from front first.
Mọ́mì, kò sí yàtọ̀ rárá o. Kò sí ìyàtọ̀. Ẹ pẹ̀lẹ́ mà. Mọ́mì, ṣé kò ṣe pé à ń fi oògùn ẹ̀tẹ́ wo làpálàpá báyìí?
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Ẹ wò ó,
Self medication tá a ṣe yìí ti tó. Èmi ìbá sọ pé kẹ́ ẹ lọ sí hospital.
Ah, hospital.
Ẹ má kọ̀ ha. Gbogbo àwọn oògùn tí mo kọ fún yín kò sí ìtẹ̀rà ń bẹ̀. Èyí tẹ́ tó wà rà olówó pọ̀kú lẹ̀ rà. Mọ́mì, mo mọ̀ pé torí owó lẹ̀ ṣe fẹ́ lọ sí hospital.
Nọ́ọ̀sì Bímpé, ìwọ náà wọlé. Mo ti gbé standing fan wá ta. Ìwọ̀n owó tó san fún mi lórí ẹ̀. Ṣe ni mo dá sí méjì. Mo fìlàjì ra oúnjẹ sílé. Mo fìlàjì ra oògùn díẹ̀. Torí kí n má bàa máa lo oògùn sínú òfìfo. Wípé kò síbi tí mo ti fẹ́ rówó. Wò ó, mo tiẹ̀ tún mú epo pupa. Mo dá ṣúgà díẹ̀ sí i. Mo wá fún ọsàn wẹ́wẹ́ sínú ẹ̀. Mo tún lá yẹn nítorí ikọ́ mi.
Mọ́mì, èmi kọ́ ni mo prescribe yẹn fún yín o. Tó bá ṣẹlẹ̀, má dárúkọ mi o. Ah ah. Epo pupa àti ṣúgà báwo? Mọ́mì, ẹ wò ó.
Nítorí ikọ́ náà ni.
Lẹ́pẹ̀rọ̀.
Yes, sir. Ẹ gba ₦2,000 yìí. Ẹ manage. Ilé ìyá tí ẹ ṣiṣẹ́ nǹkan kan.
2,000.
Ha! 2,000 ní ṣe nǹkan púpọ̀ ni ó ṣe 2,000 tán-tán-tán. Ẹ dákun láì ṣé ìṣòwò ìyá rẹ lọ́mú?
Ọ̀ rárá o. Bọ̀dá Jímọ̀ ló sọ fún mi pé owó pọ̀ lọ́wọ́ yín. Kódà wọ́n ní ẹ̀ tí ì jẹun látànà.
Àti ìjẹun.
Àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní wá owó tó fi pé ₦2,000.
Ẹ ṣé gan, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ọgbọ́n alówó kì ní í ṣe ọ́. Ìdáná yóò dáa fún ọ.
Àṣẹ.
Ò ní tọrọ jẹ láyé rẹ o. Ò ní dààmú o. Ebi alẹ́, ebi ọ̀sán, ebi àwòrán ò ní pa ọ́.
Àṣẹ.
Àwọn òbí rẹ náà jèrè rẹ. Àbórí, Ọlọ́run ló ṣàwà báyìí. Ọlọ́run ti ṣe àrè. Ọlọ́run ló ṣe abẹ́.
Ló sunkún.
Inú mi dùn ni.
Ẹ jẹ́ kí n yọ owó gbèsè tá a jẹ kúrò ńbẹ̀.
Ìwọ ló mọ owó tá a fi san gbèsè dání. Kó tún lóore ọ tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀ lé.
Àìsàn tí ó gbóògùn ni àìlówó lọ́wọ́. Owó náà dẹ̀ lóògùn ẹ̀. Kejì, tó bá jẹ́ wípé owó wà ní, èyí tí mo fi déra mi mọ́lé tára ni mí yìí, máa lọ sílé ìwòsàn. Ara ni ọ̀tá mi bí mo ti ṣe déra mi mọ́lé yìí.
Mọ́mí, ẹ wò, ẹ má worry. Kò sí nǹkan tó máa ṣe yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́ àlówó, àmọ́ a ní Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ ní Ọlọ́run, ó ní ohun gbogbo. Ẹ̀dẹ̀ tí bàbá nǹkan tẹ̀ máa ń sọ gẹ́gẹ́ bí orúkọ wa. Bá òkú, iṣẹ́ ò tán.
Ọjọ́ wo lorúkọ máa rò wá? Àfi kórúkọ tètè rò wá o. Ara mi ò yá o, Kejì. Ara mi ò yá. Mo ń ṣọkàn akin torí tí ẹni. Ara ní ọ̀tá mi, ara mi ò yá. Wọ́n ní bí ṣe ò bá là, ọmọ inú ẹ̀ là ni o. Ìwọ gbọ́dọ̀ là o. Kejì ò gbọ́dọ̀ là o.
Mọ́mí, ẹ má worry. Mo máa là. Máa lówó lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ wò, gbogbo nǹkan pátá ni mo máa ṣe láti make sure pé mo lówó lọ́wọ́. Àmọ́ mi ò ní ṣe nǹkan tí ò dáa. Ẹ má worry, mo máa ra mọ́tò fún yín, máa ra ilẹ̀ fún yín ṣe bọ́.
There is a music on earth to who is ready to listen.
Ṣé ọkọ mi?
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la.
Màá ra Camry fún yín mọ́sùn.
Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀, Olúwo sọ̀run nìkan ló lè wáyé sàn. Ayé ń dògbó, ayé ń dògbó.
Tí ìgbín mi bá tẹnu mọ́gì, ó máa ń gùn ni. Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ rèé, mi ò ṣe nǹkan tìrí láyé mi.
Àmọ́ nǹkan kan yà mí lẹ́nu pé tó bá ní mi ní rí pátá ọmọ yẹn di bá ṣe ń sọ̀rọ̀ yìí, máa jiyàn. But that makes it better because èmi mo sì máa fẹ́ ọmọ yẹn padà.
Ọ̀rẹ́ mi ò rò bẹ́ẹ̀. Torí tó bá jẹ́ pé ọmọ yẹn máa ṣe ni, á ti gbà fún ẹ látọjọ́ yìí. Mo sọ fún ẹ, múná ọmọ yẹn stubborn. Ṣé o rántí pé nǹkan tó ṣe fún mi last time yẹn nígbà tí mo kọnu sí? Ọ̀rẹ́, ṣó mọ̀ nǹkan tèmi rò? Ó dà pé ọmọ babaláàgó yẹn ti gbé nǹkan jẹ fún.
Oògùn?
Yes.
Níbi tó lówó wà, olówó ń droyè, ológun ń droyè, ta ló máa win? Èmi tí mo lówó ni máa fi owó ba ayé ẹ̀ jẹ́. Kí ló ń ṣe ẹ́? Ó máa change gbogbo tọ̀tẹ̀, ó máa gbọ́ràn. Ó mọ̀ wo fún mi ládírẹ́sì ẹ̀ jọ.
Mo ní àdírẹ́sì ẹ̀. Mo dẹ̀ máa fún ẹ ní àdírẹ́sì ẹ̀. Àmọ́ jẹ́ kí n warn ẹ ahead. Ṣé o mọ̀ pé ọmọ yìí lágídí gan? Ó stubborn, ó ti prove ẹ fẹ́ mi, ó dẹ̀ ti prove ẹ fún ọ. Kó má lọ jẹ́ pé wàá wá lọ máa tẹ́ bọ̀ ń bẹ́ẹ̀.
Èmi tẹ́ mi ò tẹ́ rí. Wo jẹ́ ǹsán kan fún ẹ o. Eégún ò ní síléyà kan dáwọ́ bò kan nà bàbá kò sọ́nà bẹ́ẹ̀ yẹn lọ́ máa sọ. Àwẹ̀ fún mi ládírẹ́sì.
Well, tí wọ́n sọ bẹ́ẹ̀ jẹ́ ṣé kí n text ẹ sẹ́ni?
Text ẹ sí mi. Màá dẹ̀ get back sí ẹ.
Anytime I go inside and I see things outside, I try to close my eyes and visualize what it is living in paradise. But anytime I'm inside with you, I don't need to close my eyes to visualize living in paradise. Where would I rather be? Do you know why?
Why?
Because you are my paradise.
Ah, interesting. But ìjọ wo ló wá di poet?
Kò sí nǹkan tí ìfẹ́ ò lè sọyàn dà. Ìfẹ́ ló ń darí mi.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ ti jẹ́ kí kíní ìwọ yìí lára. Mo lè sọ fún yín, òun lè ń pèjẹ lẹ́nu báyìí. Mo lè sọ fún yín pé kẹ́ ẹ lọ sí hospital, ẹ̀ dá mi lóhùn. Agbára mi ò ká ilé mọ́ o. Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ pẹ̀lẹ́. Kò sóògùn tẹ ní ilé báyìí. Ẹ pẹ̀lẹ́, ibo lọmọ yín wà? Ọmọ yín, ọmọ yín. Kí ni orúkọ tó fi save nọ́mbà ọmọ yín? Kò dé sóògùn tẹ̀lé ló ń lé báyìí.
You know what?
What?
Mọ́rẹ́níkejì, tí ayé bá ń jẹ́ ayé, tí ayé ò bá tún jẹ́ ayé mọ́, mi ò ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan. I love you with all my heart.
Excuse me, mommy. Hello, mommy.
Hello, Nurse Bímpé ló ń sọ̀rọ̀.
It's not mommy. Nurse Alpha.
Ẹ wo, ara mọ́mì yóò yá gidi gan ni o, kí ni ẹ ti serious.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ gbé wọn lọ sí hospital nsìn.
Hospital kẹ̀?
What's that?
Ẹ má pẹ́, hospital tó wà ní street wa yìí náà ni mo máa gbé wọn lọ.
Hospital báwo?
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o.
Ọlọ́run tóbi lọ́ba o. Èmi ò kí n pẹ́ bọ́ lára yàn náà. Kí n má purọ́ fún yín, màmá ò bá ti kú. No, mi ò try láti dẹ́rù bà yín. Torí gbogbo self medications tẹ́ ti lò fún màmá, ó ti cause a lot of damage.
Àwa náà mọ̀, I understand, but ẹ jọ̀ọ́ doctor, torí Ọlọ́run, ṣe rí, ẹ jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ́ báyìí. Èyí tó ṣe kókó ni pé báwo lára wọn.
A dúpẹ́ pé Ọlọ́run ti bá wa revive ẹ̀mí màmá. Àmọ́ tún kù níbọn rò ó.
Ah, ó tún kù kẹ́.
Kí ló tó kù bá?
Ẹ máa ní láti get injection kan tẹ́ máa lò fún màmá fún 3 months kí ara wọn ba lè yá gárágárá.
3 months?
And injection ìdẹ̀kẹ̀rẹ̀ could cost nothing less than 150,000 naira.
150K?
Yes.
So abẹ́rẹ́ yẹn for 3 months and 150K. Doctor, where am I gonna get that kind of money from?
If I'm not mistaken, ẹnìkan ti clear bills yìí now.
Bill?
Yes.
But maybe you're mixing things up. My name is Moreni Keji. They call me Keji. Orúkọ tó wà lórí card mọ̀ sí mi is Mrs. Bauko. And I have not paid any more. Or have you paid?
One Mr. Dipo.
Dipo.
Yes. Wọ́n tún náà wọ́n ready láti sanwó màmá injection tó kù.
Dipo cleared all the bills.
Bẹ́ẹ̀ni.
Darling, who is Dipo?
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la. Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀, olúwo sọ̀run nìkan ló lè wáyé sàn. Ayé ń dògbò, ayé.
Ìwọ lọ ó ṣe máa wá jí mi báyìí. Jímọ̀, ẹ̀wọ̀n rèé, Ọlọ́run, ẹ̀wọ̀n rèé o.
Darling, darling, báwo ló ṣe ṣe gangan náà? Because gbogbo nǹkan tó ń sọ fún mi lórí fóònù kò yé mi, báwo ló ṣe ṣẹlẹ̀?
Customer kan wá sínú shop, wọ́n wá ra ọjà. So gbà tán wọ́n ra ọjà tán, wọ́n láwọn fẹ́ máa lọ, wọ́n wá ní pé kí n jọ kí n bá wọn ṣẹ́ 1,000, pé because àwọn fẹ́ fún àwọn tó máa ń gbé ẹ̀rọ àwọn aláàrù. Wọ́n bá fún mi ní 1,000, wọ́n bá bá wọn ṣẹ́ sí 200 naira bá ó tán. Ẹni yẹn bá lọ. Few minutes later, mo bá ní òkè kí n ṣe calculation. Nígbà tí mo máa débi save, gbogbo owó ti lọ.
Ha!
200,000.
Mo dáràn.
Jímọ̀, kò dé sẹ́ni kankan tó wọnú ṣọ́ọ̀bù mi, dẹ̀ kúrò mi bọ́ta nínú ṣọ́ọ̀bù rárá rárá. Ìgbà tó ọ̀gá mi bá dé, ọ̀gá mi ní kejì story tí mo sọ, mo ní mi sọ story, wọ́n ní story dáadáa bùdé mi sọ story, wọ́n ní ẹ̀wọ̀n rí wájú mi bẹ́ẹ̀ mi náà dẹ́ rí.
Ànábọ̀ ni wọ́n ná fún ẹ yẹn.
A ní wọn ò ná bọ̀, mo ṣẹ́wó ni.
O understand nǹkan tí mò ń sọ, ànábọ̀ ni wọ́n ń pe owó tó ṣẹ́ yẹn. Owó tó ṣẹ́ wúmà yẹn, òun ló kó gbogbo owó tó wà níbi tó kówó sí i.
God, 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 I have served you.
Darling, náà ní ṣẹ̀wọ̀n lágbára lọ. Tó bá kàn rán kó ṣẹ̀wọ̀n, èmi ni mo máa ṣẹ̀wọ̀n.
Ṣọ́ngbọ́n yóò ṣe wọ́n ní. Ṣọ́ngbọ́n yóò ṣe wọ́n ní.
Kí o mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ yìí fún daddy.
Ah, èló ń dájú làwọn máa drop.
Daddy ò lè rí owó kankan tó pọ̀ jù. But nǹkan tó daddy sọ ni pé a máa try láti lọ rí ọ̀gá ẹ̀, pa máa bẹ ọ̀gá ẹ̀.
Ah.
Lọ sọ́dọ̀ àwọn àlè máa àmọ́ báyìí máa san díẹ̀ díẹ̀. Baby, take it easy. Ó mọ̀ pé tó bá ń ṣe gbogbo eléyìí, kí ló fẹ́ kí n máa ṣe?
Mo ti kọ́kọ́ tó máa ṣe òun kọ́ máa wọ̀ mí, kọ́ máa wọ̀ mí.
Baby, take it easy now.
Pẹ̀lú orí tèmi ti bàjẹ́ o.
Darling, darling, please don't do this to me.
Oh God, I'm in trouble.
A máa wá bá ṣe máa wá owó.
Mi dẹ̀ ṣẹ́wó, mi ṣẹ́wó. Torí pé wọ́n máa yára jà ní o.
A máa wá.
My heart is heavy and so much tears in my eyes. Oh, ooh, because of your own.
Mo má mọ́ mi mi o. Mo rán kejì má mọ́ mi mi o, má dẹ̀ jẹ́ kí n bínú sí ẹ o. Ah, kí ló dé, kí ló ń ṣe wọ ọmọ iná tó jóye létí ikún? Etí ẹ ṣe lórí bí àpòlá, ó tiẹ̀ fẹ́ fi gbọ́ nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ. Awù, ṣé ò tiẹ̀ ṣàánú mi ni? Kejì, ṣe bẹ́ẹ̀ mi ni mo bí ẹ. Ẹ́ ṣé mo lè rí igbó nílẹ̀ kí wàá sọ fún ẹ wípé kò mórí lé ni? Mo sọ fún ẹ wípé mi ò fẹ́ ọ̀rọ̀ oníjímọ̀dé yìí, mo ní mi ò fẹ́ mọ́, àbí wàhálà wà ń bẹ̀ ni?
Mummy, ẹ̀yin náà gbọ́ nǹkan tí ń sọ. Ẹ ní kí n fi Jímọ̀ sílẹ̀ torí pé kò lówó lọ́wọ́, kí wọ́n fẹ́ Dípọ̀ toró lówó.
Mo rán kejì, ó tó torí. Bẹ́ẹ̀ ni kejì, ó tó torí. Ah, ọmọ bàbá tá a níṣẹ́ wù. Ṣé ìwọ ti gbàgbé ni? Ó mọ iye oṣù tí mo fi ráàmù nílẹ̀ ń bí ni. Tó jẹ́ wípé àfi tí mi ò bá lanu báyìí ni mi ò ní pọ̀ ẹ̀jẹ̀. Ẹ́ gbogbo tí mo kàn rí pẹ̀lú Jímọ̀ ni wípé ẹ pẹ̀lẹ́ mà, mọ́mí ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run á fún yín lálàáfíà mà, Ọlọ́run á mú yín lára dá mà. Bẹ́ẹ̀ ni má rọjú mọ́ mi kejì, mo mọ tí mò ń sọ. Ọ̀tọ̀ lájò, iṣẹ́ tájò ń ṣe ọ̀tọ̀. Iṣẹ́ owó gangan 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 òun ló gbé mi ró báyìí. Ah ah, kí ló dé, kí ló ń ṣe wọ ọmọ ìbáyìí? Ẹni tí mo fẹ́ nìyẹn, òun ló dẹ̀ máa fẹ́ o. Òun ló máa fẹ́ o. Ṣé ìwọ ti gbàgbé ni àbí forgotten so soon? Ẹ gbèsè tíbi iṣẹ́ ẹ̀ náà, ó sọ pé Dípọ̀ yìí náà ló ràn wá lọ́wọ́ tó bá wa san ni. Tí ìbá ṣọpẹ́lọpẹ́ Dípọ̀, ájò lásán ni Jímọ̀ fi hàn wá. Kì í ṣe Dípọ̀ kọ́ ló bá wa san gbèsè ni, lọ́ṣọ́ ara ẹ̀ o.
Mummy, ẹ dúró. Mummy, so nítorí pé Dípọ̀ san gbèsè lè ṣe ní kí n fẹ́ tí mo love sílẹ̀ kí n fẹ́ Dípọ̀.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tó torí. Ó tó torí o. Kejì, ó tó torí tí mo fẹ́ nìyẹn tó dẹ̀ máa fẹ́ nìyẹn.
Mom, mi lè láyé láyé àti lọ́run lọ́run. Mo lè fi Jímọ̀ lẹ̀ 'cause that's the person I love. I love him.
I love him. Ọ̀rọ̀ ẹ yé mi.
Àmọ́ wọ́n ní tí ọmọdé bá kọyán àná, àgbà fìtàn balẹ̀ ni. Kejì, ọjọ́ ọ̀tàn ẹ̀ tó o fẹ́ gbọ́ lẹ́nu mi, èní gangan ni.
Rárá rárá o, ìfẹ́ tí mo ní sí ẹ ṣe ìfẹ́ owó.
Ó ṣàgẹ́lọ́gbẹ́, ó tàgbọ̀n lọ́fà, ó wá dídì ọ̀pẹ ògbẹ́nu sókè. Ṣọ́fẹ̀ẹ́ ló ń rò ni. Lótìtọ́ ìfẹ́ dára, bẹ́ẹ̀ ni ìfẹ́ sunwọ̀n. Àmọ́ ìfẹ́ ò gbọ̀fẹ́ ẹ̀. Ohun kejì, nígbà tí bàbá ẹ̀ kú, ẹbí bàbá ẹ̀ lérí léka fún mi. Wọ́n láwọn á dúró tì mí, ojú ò ní tì mí, àwọn adírúndígbà fún wa. Ṣe ni mi mọ̀ wípé òdì ọ̀rọ̀ ni wọ́n ń sọ fún mi. Kejì, mi ò rí ẹ̀dá Ọlọ́run kankan. Mo sa gbogbo ipá tàbí àmọ́ lè sa kọ́mọ ẹ lè jẹ́ ènìyàn lórí ẹ̀. Ohun kejì, àti jẹ àti mu ẹ, àti bó ṣe máa lọ síléèwé tó máa jẹ́ ènìyàn. Kejì, mi ò lápò tí aṣọ ń lè. Bẹ́ẹ̀ ni mi ní ti góòdì. Tí wọ́n bá ní kí ayé kà á, aṣọ tó wà nídìí èmi, aṣọ tó wà nídìí èmi Àbíkẹ́, títí di bí mo ti ṣe dúró tí mo sọ̀rọ̀ yìí, ẹyọ 6 péré ni. Torí kò lè sanjọ́ fún mi ni. Kejì, iṣẹ́ ni mo fi tọ́ ẹ o. Mo ti lé ní 55 years. Tá a bá máa ka bí ọdún 3 sí, máa pé 60. Mọ̀rún kejì, ìyá náà ni mo ṣì ń jẹ. Bẹ́ẹ̀ àgùntàn mi ò paṣọ ìṣẹ̀dá. Ọládípò wá dé. Ó lóun fẹ́ yọ mí kúrò nínú ìṣẹ́ àti ìyà. Wípé kí n tó dàgbà, kí n tó dògbó. Ó ní kémi náà ti ẹ̀ tọ́ ọlá kí n tọ́ ọrọ̀ wò. Kí n mọ̀ pé ìyàtọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló wà nínú ìṣẹ́ àtòṣì pẹ̀lú ọrọ̀ àti ọlá. Kejì wá fà kékọ́rí nítorí ìmọ̀tara ti ẹnìkan. Kejì, kí ni mo ṣe fún ẹ? Mo kejì, kí lè ṣe mí lọ́dọ̀ ẹ? Kò burú. Ṣé bí wọ́n sọ tẹ́lẹ̀ pé ọmọ inú ọ̀ká ló ń ṣekú pọ̀ká? Kejì, wọ́n ló fẹ́ ṣekú pa mí. Wọ́n ti fẹ́ pa mí. Àmọ́ kejì, tó bá pa mí tán, má ṣèdárò lẹ́yìn mi o. Má dẹ̀ sọ wípé o fẹ́ wá sí etí sàárè mi, o fẹ́ wá tọrọ dáríjì. Nítorí pé even in death mi ní dáríjì ẹ. Nínú sàárè ń bẹ, ègún dẹ̀ ni mo máa fi ẹ́ gún. Ṣe tó bá ti wù ẹ́, o ṣeun.
Ewúrẹ́ ń gùn ya ẹ̀. Ó ayé ń dògbò sẹ́, ayé ń ṣàárẹ̀.
Ọ̀rọ̀ òun kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. O understand ni. Ajá tó rí ni tó ń jòrò tẹ́lẹ̀. Kó tó máa rí ni gbó. Èèyàn tó bá lọ́gbọ́n tó ní ìmọ̀, á mọ̀ pé ó nídìí ni. Bí mo rẹ́ni kejì ò ṣe gbé kọ́ mi yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní nǹkan kan nù, something is wrong somewhere. Yes, something is wrong somewhere. Tí mo bá tún send message sí, kò ní reply message mi. Àìlówó lọ́wọ́ yìí, téèyàn bá ti lówó lọ́wọ́, ó máa ń sọ̀yàn dá láìmọ̀ṣe.
Àìlówó lọ́wọ́ mi yìí nǹkan ni. Mi mọ wáyé tó ṣe jẹ́ pé Ọlọ́run ṣe lé ayé tèmi báyìí. I swear to God. Okay, mi ò lówó lọ́wọ́, mo gbà fọlọ́run ọba pé màá dúró dásìkò mi. Mo tún wá ní ìfẹ́ tí mo believe pé òun ló kó gojá. Kí ló dé tí ìfẹ́ mi tún fẹ́ máa là mí lóògùn? Kọ́lọ́ má máa gba ìfẹ́ mi kúrò nínú ayé mi.
Ẹ jẹ́ má fìrònú ṣera yín léṣe. Ẹ má dá Ọlọ́run lẹ́bi lórí ètò ayé yín. Ṣé rí, tí Ọlọ́run bá mú èèyàn pàtàkì kúrò nínú ayé ẹ̀dá, ó máa replace ẹ̀ pẹ̀lú èèyàn pàtàkì.
Ṣùgbọ́n èèyàn pàtàkì eléyìí, kò sí èèyàn pàtàkì míì tọ́lọ́run fẹ́ fi rọ́pò tó lè dàbí èèyàn pàtàkì eléyìí tó wà nínú ayé mi. She's the most important person in my life and I want it like that. She's the one I love. She's my life. Kọ́lọ́ má fi mi rọ́pò fún mi, kọ́lọ́ ń fi eléyìí gangan lẹ̀ fún mi.
Àmín. Àmọ́ tójú bá farabalẹ̀, á rí mú.
Tójú bá farabalẹ̀, ó máa rí mu.
Bẹ́ẹ̀ni.
Excuse me, please.
Ìfẹ́ dùn lóòótọ́, àmọ́ tí kò bá sí owó lọ́wọ́, ó máa ń bu ìkorò sí ni.
Ọládépọ̀ ọkọ mi. Wò ó, àtijọ́ táláyé ti dáyé, irun obìnrin ló ń ṣakọ òun. Àmọ́ àwọn bàbá wa sọ wípé kò jẹ́ ìsinmi lobìnrin ń gbà fún. Àmọ́ sórí ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní kí èsẹ́nu àáké o. Ó máa ní ìdàtí fún Àdùkẹ́ ní time. Kíní kan mo kàn fẹ́ bẹ́ẹ̀ fún. Sórí gbogbo nǹkan tó bá rí láti sàkání ẹ̀ tí ò bá fẹ́ máa kà bí ìwọ̀sí, bóyá inú ìṣe sínú àbí ìwàsí àbí sọ̀rọ̀ sí, mo fọlọ́run bẹ́ẹ̀ má rí gẹ́gẹ́ bí ìwọ̀sí, ṣó ti gbọ́. Mo rán kejì Àdùkẹ́ ọkọ mi. Ọmọ á dùn ẹ́ nínú. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu o. Ọjọ́ kan nínú mojú gi o. Ojú tó bá dẹ̀ farabalẹ̀, á rí mú. Ẹ́ jọ̀ọ́ ọkọ mi, fààyè gba Dípò kò fún ní ààyè. Sórí tó bá ti fún láàyè with time, wàá rí pé nǹkan tá a fẹ́ á ṣẹlẹ̀ láàárín méjèèjì. Àdùkẹ́, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ẹ méjì excuse me.
Ẹ ṣé Ẹ ṣé gan-an.
Mo fẹ́ wẹ̀ yàrá mi. Tó bá dẹ̀ ṣetán tó fẹ́ máa lọ, kó bá mi kílé.
Yes.
Mo fọlọ́run sí.
Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́ bàbá mi.
Yes, ma.
O ṣe òkú ìtọ́jú mi.
Yes, ma. KJ, you see, all I've been asking for is just for you to love me back the way I love
You need to give me time.
KJ, I dedicated all my life thinking about you every day.
My heart belongs to someone else. So I can't just let it go like that. So please, you need that ṣe sùúrù fún mi gan. I beg of you, please.
I am sorry. I need to eat what life serves me. Fìtínà inú ilé yẹn ti pọ̀jù fún mi. Ìfẹ́ àkọ́kọ́ mi ò bá mi sọ̀rọ̀ mọ́. Wọ́n bá mi jà. Lórí pé wọ́n ní pé àwọn fẹ́ kí n gbọ́ nǹkan táwọn sọ. Wọ́n ní pé tí àwọn bá kú sínú ìṣẹ́, àwọn ò ní ṣàdúrà fún mi títí táwọn máa fi dọ̀run. Wọ́n ní ìfẹ́ láìsí owó, wọ́n ní ẹ̀tàn ni.
Ẹ̀tàn báwo? Mọ́rẹ́níkejì, ọ̀tọ̀ láyé ìfẹ́, ọ̀tọ̀ láyé owó. Ìfẹ́ lè dá ilé ayé gbé láìsí owó, àmọ́ owó lè dá ayé gbé láìsí ìfẹ́. Rántí ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀. Má torí owó kó wá lọ ṣẹ́rú owó. Mọ́rẹ́níkejì, ó mọ̀ pé ó lè fi mí lẹ̀. Ajá kì í lọ kó fi kólókó lọ́rùn ẹ̀ sílẹ̀. Ìgbín òdẹ̀ ní rájò kó fi lé ẹ̀ sílẹ̀. You know how much I love you.
You know how much I love you now. Please, má lọ ṣẹ̀rú owó.
Stop! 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 Jimoh, stop it there. Stop. Tí mo bá ṣẹrú nítorí ìyá mi, kò pọ̀ jù. Torí ìyá mi náà ti ṣe ẹrú fún mi kí n lè gbélé ayé. Tí mo bá ṣe ẹrú nítorí ọ̀run mi, kò tí pọ̀ jù. Torí Ọlọ́run gan sọ wípé ẹni tó bá máa rí ojú rere òun kó múnú àwọn òbí ẹ̀ dùn. I'm sorry. I'm so sorry.
Morenikeji, please, please. I need to get this straight. Ṣé torí pé mi ò lówó lọ́wọ́ ló ṣe fẹ́ fi mí sílẹ̀? Okay, wait, let me tell you this. Bàbá mi sọ fún mi pé orí ọlọ́lá lórí mi. Wọ́n ní torí mi bá pẹ́ nílẹ̀, wọ́n ló máa padà dire. Rántí pé ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run ń gbé. Please don't leave me. Tí mi àti ẹ bá continue pẹ̀lú ìfẹ́ wa, mo máa lówó. Ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run ń gbé, please don't leave me, I'll die.
Jimoh, I am sorry.
Baby, I'll die.
I am left with no option.
You don't have to do this to me. Wait, okay, Morenikeji. Morenikeji, please. For love, darling. Darling, please. Beg of you. Morenikeji, please. Rántí pé kò sí àlàáfíà ẹ̀rọ kankan. Morenikeji. Ha! Morenikeji.
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Morenikeji! Morenikeji!
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹ̀yọ́ orílẹ̀ ẹlẹ́jọ́ bá ti wáyé, màmá rí bẹ́ẹ̀ gangan là ń rí ya.
Ayé mi ti bàjẹ́. Ṣé mo lálàá ni?
Bẹ́ẹ̀ni bá kọ́ni bá kejì ká ibi ká ká yeye.
No. Morenikeji! Morenikeji!
Bẹ́ẹ̀ni bá kọ́ni bàbá kejì ká ibi ká là ń gbé ká síbi à ń gbé sí. Ọ̀rọ̀ tó.
So thank you so much. God bless you.
You're welcome.
Thank you very, very much.
No problem.
All right then.
All right.
All right, darling.
Àǹtí Kejì, Àǹtí Kejì, kò dáa o.
Listen, my darling. Ó dáa kò dáa. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́. And sometimes you just have to do the wrong thing in the right place. Anyway, Jimoh ńkọ́?
Bọ̀dá Jímọ̀, ẹ wo orí ìrònú ni mo fi wọ́n lẹ̀ sí kí n tó kúrò nílé. Ẹkún yìí ni látàárọ̀ dalẹ́. Ṣùgbọ́n ní pé tí ẹṣin bá dání, èèyàn máa ń tún gùn ni. Kò kí ń ṣe bíi ti bọ̀dá Jímọ̀ rárá.
Okay. Okay, what are you doing here?
Ẹ mo wá rí mánéjà ni, mo wá ṣẹ́ wá síbí ni.
Okay. Okay. Anyway, I'll call you. Take care.
Bọ̀dá Jímọ̀, ṣé wà òkè? Báwo lára yín?
Nǹkan kan ò ṣe mí, nǹkan kan ò ṣe mí, mo wà okay.
Uncle Jímọ̀, ẹ wà òkè o. Ẹ wo èmi rí àǹtí Kejì, tẹ bá rí bí àwọ̀ owó ṣe wọ̀n lára wọn. Ọkọ wọn tó ń fẹ́ǹsì ń tọ́jú wọn gidi gan-an.
Ajá tí wẹ̀wù ẹ̀dìyẹ ń rọṣọ, ewúrẹ́ ń gùn ya ẹ̀.
Bẹ̀rẹ̀ ọjọ́ torí Ọlọ́run. Anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ báyìí mi ò fẹ́ gbọ́ lásìkò yìí, please. Tí nǹkan mi bá wà tó fẹ́ sọ́sọ́, torí mo fẹ́ wọnú ilé.
Ẹ wo Uncle Jímọ̀, she's doing fine o. Ẹ̀yin kàn wá ń bíbá ẹ̀ ń ronú. Ẹ jẹ́ má fi ìrònú ṣera yín léṣe. You need to move on with your life. Ṣé rí, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe o. Àmọ́ nǹkan tọ́lọ́run ò ní fẹ́ ṣe pọ̀ torí ìdí kan tàbí kejì. Hey, ẹ wo, ẹ má fi ìrònú ṣera yín léṣe. Uncle Jimoh.
Pé àti kékeré lèmi ti nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin náà mọ̀, gbogbo àwọn àdúgbò ló mọ̀ pé mo like yín gidi gan. Èmi rò pé kẹ́ ìfẹ́ yẹn kẹ́ pàṣẹ ẹ̀sẹ̀ mi kí n bá yín rìnrìn àjò ìfẹ́. So ẹ ní máa ronú mọ́. Ẹ Uncle Jimoh.
Ó mà ṣe o.
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la. Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀, olúwo sọ̀run nìkan ló lè wáyé sàn.
Ṣẹ́rí, ẹ bá ń lọ straight by the first building tẹ máa kọ́kọ́ rí, ibẹ̀ ni o. Bọ̀ ẹ máa ṣe nǹkan kan fún mi, ẹ má sọ pé mi mo júwe bẹ̀ fún yín o. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run.
Trust me, brother.
Ó ti yé yín. Ó yá.
Ó ṣe gan.
All right.
I think I'm in love with you. I just can't explain.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé. Ṣé ká pé dókítà ó wá fún wa lábẹ́rẹ́? There is a music on earth to who is ready to listen. There is a music on earth to who is ready to listen. Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la. Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀, olúwo sọ̀run nìkan ló lè wáyé sàn. Ayé ń dògbò.
What's wrong with you?
Nothing. I just want you to know that I love you so much.
Ayé ń dògbò.
Ṣé mọ ó sì dákun láì kó o jẹun pé bí bọ́ bá jẹun tínú rẹ̀ le náà ló ròkun lára lóògùn.
Yóò bàbá mi, nǹkan kan ò ṣe mí. Nǹkan kan ò ṣe mí, mọ́rẹ́ ní kejì ni mo fẹ́ rí.
Ah, Ọlọ́run, òjòjò fẹ́ rèé o, abẹ́ẹ̀rí agbanilójú eékún ṣẹ̀jẹ̀. Ah, bẹ́ẹ̀ ti kà lójú ojú òkùnkùn ní tẹni tó bá taná, òṣèkà tó paná náà lójú ó tì. Mà wá fọwọ́ lágbára lójú báyìí tí ẹ gbàyàwó lọ́wọ́ ọmọ mi. Ah, ọmọkùnrin ibi ọba ìwọ náà bọ̀ lọ́hùn bẹ́ẹ̀ o, ọ bọ̀ lọ́hùn bẹ́ẹ̀ o.
Bàbá mi, ṣẹ́jọ́ ọmọkùnrin wa ni àbẹ́jọ́ Ọlọ́run? Kí ló dé tí Ọlọ́run dá wa táwa ò lówó lọ́wọ́? Bàbá mi, nígbà tí mo máa gbọ́njú mọ́ yìí, mo gbọ́njú mọ́ yìí nínú ìṣẹ́ náà ni. Èmi náà tún dàgbà sí nínú ìṣẹ́. Ẹ wo bàbá mi, Ọlọ́run gangan ló yẹ ká dá lẹ́bi jàre.
Àǹdé, àìjọ́ Ọlọ́run lẹ́bi. Ọlọ́run ló ṣe abóti sí à, ẹ̀yin ò gbọ́dọ̀ dọ́lọ́run lẹ́bi. Ó kúkú rí anígbò tá a wá yìí. Àǹdé o, ẹ̀mí ló gan-an ni mo fẹ́ ṣàlàyé fún ọ fúnra lára rẹ wípé orí ọlọ́lá lórí tó mú wáyé, ó padà là ó lù náà ni ó lò wò. Sùúrù ni kò ṣe, bóyá ǹdẹ kò jẹun kó lè lóògùn.
Bàbá mi, mi ò jẹ, mi ò jẹ rárá.
Àǹdé, ó jẹ mọ́ farúgbó ara ṣogún ni ngbọ́ ọkọ tó ló jẹun báyìí, tó o bá da àìsàn síra rẹ lára jù báyìí lọ, bó ló fẹ́ gẹ́mi ó fojú sí, tó o fẹ́ dá àìsàn sẹ́mi náà láàánú. Ń dáadáa kù Àǹdé o.
Bàbá mi, ẹ̀yin gangan lẹ fi tiyín kó bá tèmi. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ fi tiyín kó bá tèmi, ẹ̀yin lẹ bí mi sínú ìṣẹ́. Ẹ̀yin lẹ jẹ́ kémi náà dàgbà kí n gbọ́njú mọ̀ṣẹ́, kémi náà máa wá fi ṣẹ̀ ṣayọ̀. Ìgbà wo lèmi náà sì ní bímọ sínú ìṣẹ́ báyìí? Ìgbà wo làwọn ọmọ tèmi náà ní máa fi ṣẹ̀ ṣayọ̀? Ẹnu orí ọlọ́lá ni mí, orí ọlọ́lá ni mí.
Ìgbà wo gan-an lórí ọlọ́lá mi fẹ́ dọlọ́lá? Ẹ wo bàbá mi, kálẹ̀ mọ̀ ni ẹ̀ bá ti má bí mi sáyé, ẹ̀ bá ti má bí mi sínú ogun wàhálà ayé yìí, ẹ̀ bá ti má bí mi sínú ìṣẹ́ tó ń tè lẹ́yìn náà bọ̀, tíṣẹ́ náà tó wá ran èmi náà. Ẹ wo bàbá mi, inú mi ò dùn sí yín rárá, inú mi ò dùn o, torí iṣẹ́ yìí ti pọ̀ jù. Ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Bá ti wá bá máa rí bẹ́ẹ̀ gangan
Ọlọ́run,
yé. Bá ti wá bá máa rí.
ẹ̀yìn àgbàre, ṣé ọ̀wá sàn jojú àgbàre lọ? Ọlọ́run, ó sì fòṣì ta mí títí, òṣì sì tó wá ràn ọmọ mi.
Orí bá ti wáyé màmá rí bẹ́ẹ̀.
Èyí tí mo ráre láyé yìí náà tó,
Bẹ́ẹ̀ni bá bá kejì ká ibi kan lágbè ká.
ó tó.
Bẹ́ẹ̀ni bá kárí bàbá kejì ká ibi kan lágbè ká. Síbi à ń gbé sí. Ọ̀rọ̀ tó ṣe ní lójú fìrí. Ọ̀rọ̀ tó ṣe ní lójú fìrí ṣòun lọ̀rọ̀ yìí.
Tá a bá ṣe òṣòlẹ̀tọ̀ dájú,
Èdùmàrè kò fi wá dára ire.
á wá ewé àlùpàídà 9, òkú atare 9.
Yeyeye fi wá dára ire. Torí bá tí ń fi ní dára Èdùmàrè fi mí dára ire.
Nǹkan ara ọkùnrin arúgbó tó bá ti pé 70 ọdún.
Fi mí dára ire. Bẹ́ẹ̀ bá
Ọlọ́run.
ó níbi kan ni wọ́n wí. Ibi à ń gbé síkà ó ṣe Èdùmàrè nìkan ló lè bá ní gbé. Bá mi gbẹrù mi, bá mi gbẹrù ayé mi. Ó bá mi gbẹrù mi, bá mi gbẹrù ayé mi.
Ńláńlá lewé sápó, dídẹ̀ dídẹ̀ ní tọ̀gẹ̀dẹ̀, igbe ńláńlá ni màlúù ké o. Jímọ̀ Àǹdí ọmọ èmi Àkàngbé, kára ó dẹ̀ o, kó tù ọ́, kó o rájé jẹun, kó o rí ná, kó o rí lò ó. Ọṣẹ ìkẹlẹ́dàá rẹ̀ òjò bọ́ ọ lára mu o. Kówó ńláńlá ọwọ́ wálé, kó o rájé jẹ, kó o rí ná, kó o rí lò ó. Eléyìí tí mo wí kọ́ ṣe bẹ́ẹ̀ ni o. Torí téyín iwájú bá gíran, èrìgì ìsàlẹ̀ wọn á gbà á. Bíná bá jó lóko, mọ̀jàlá ó délé ṣòfófó. Bákùkọ gàlàjà bá kọ́ láyé, ẹlẹgbẹ́ rẹ̀ wọn á gbà lọ́rùn o. Èyí tí mo wí kárọ̀ rọ̀ mọ́ o. Alágbàwí ayé, alágbàwí ọ̀run o. Ọlọ́run, èyí tí mo ṣe yìí, má jẹ́ ó bù mí lọ́wọ́ o. Má jẹ́ ń jẹ̀bi. Wọ́n ní káwọn ọ̀ràn tí ń bọ̀ lẹ́yìn ọba lè gbádùn. Àfi káwọ̀ tàtò ní ìdọ́gbọ́n sí i. Ọlọ́run, ìdùnnú ọmọ ṣáà ní ìdùnnú òbí. Dákun. Àǹdé o, Àǹdé, Jímọ̀. Ǹdẹ, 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 ǹdẹ òkè. Àti sùn. Àǹdé, gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi pátá, mi ń bínú sí ọ, mo dáríjì ọ. Mo mọ̀ pé inú ló bí ọ tó fi sọ̀rọ̀, àròkàn ní sì ń ṣe ọ. Ńgbà èmi náà wá ro gbogbo ọ̀rọ̀ yìí, mo wá mú kan kejì, mo tọ̀ àwọn àgbàlagbà lọ. Àwọn agbọ́sẹ̀ yìí fún mi wípé kí n gbé fún ọ kó fi wẹ̀. Tó bá ilé fi wẹ̀ lóru òní báyìí, àyípadà rere ọbọ wà.
Bàbá mi, òru la wà.
Àwọn tí wọ́n gbé fún mi náà pé òru ní kó wẹ̀ ẹ́. Ọ̀yà ń gbà lọ́wọ́ mi, ń gbà lọ́wọ́ mi. Gbà.
Ẹ ṣé bàbá.
Bá ń wẹ̀ kọ́ mọ́ ṣàṣẹ.
Kí n máa ṣàṣẹ.
Irú orí wo mo kó gbé wáyé?
Ẹnu orí ọlọ́lá lórí mi.
Tí ó bá ìdìbò yí ọ̀la, ó ti rí. Jímọ̀, mo ti bọ́ pomi àti kàǹkàn ta wá ẹgbẹ́ kankan wẹ̀, ẹnìkankan gbọ́dọ̀ bọ́ ń bẹ́ o. Ṣọ́ǹgbọ́n, tó o bá ti wá wẹ̀, ìwọ ṣáà máa ṣàṣẹ. Ṣá ṣá ṣá. Kọ́ mọ́ ṣàṣẹ, mọ́ gbàgbé o. Ọlọ́run.
Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí. Bá ti wáyé, bá máa rí bẹ́ẹ̀ gangan là ń rí.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Ibi orí ń lọ ẹsẹ̀ àdébẹ̀. Orí ọlọ́lá ò ní ṣaláìlà. Jíjí tí mo jí, mo ráwò kó níṣẹ́ kó lọ rè bá ń kórè wálé mi. Àwòkó tó bá ti ń bọ̀, kó ya gbogbo báńkì àgbáyé pátápátá, owó ilẹ̀ yá àti tòkè òkun, kó kó wá fọmọ mi Àyìndé o. Kọ́mọ mi ó lówó o, kọ́mọ mi ó là, kọ́mọ mi ó lù. Kẹ́hìndé ó lówó o, Kẹ́hìndé ó lówó o.
Ẹ.
Ó ti dá òkú bá kú láyé, àkàlà wọn bóde ọ̀run mọ́. Àdúrà ti gbà. Ọlọ́run ṣeun.
Bàbá mi. Bàbá mi, mo ti wẹ̀ ọ́. Kí ló ṣe yín?
Alẹ́.
Kí ló ṣe yín, bàbá mi? Ẹ wo, gbogbo bẹ́ẹ̀ ṣe ní kí n ṣàṣẹ ni mò ń ṣàṣẹ. Yàtọ̀ sí pé mo náà ṣàṣẹ, mo ṣàtún ṣàdúrà ṣàdúrà, mo ṣà ń ṣàṣẹ. Bàbá mi, ṣé àyípadà máa dé?
A ó lówó gidi.
Àṣẹ, bàbá mi.
Àjọ ọmọ ni àrètí ẹni mo sá tí mo fi ṣe tí mo ṣe.
Kí ló ṣe, bàbá mi?
Àdéhùn. N táwọn òbí tèmi ò lè ṣe ni mo ṣe fọ́mọ.
Kí ló ṣe?
Mo fi ra mi ṣáájú owó fún ọ ni. Ọṣẹ tí mo pé wọ́n pé ń fún ọ, ẹnì kankan ò fún mi lọ́ṣẹ o. Àkáàtì oògùn kan bẹ lọ́ọ̀ mi tipẹ́tipẹ́. Èmi ni mo ṣaàgùn, èmi mo ṣe ọṣẹ fún ọ, àmọ́ ara mi mo dúró.
Ẹ bá ti máa ṣe wá bínú, ẹ dáríjì mi pé mo sọ̀rọ̀ sí i.
Ìfẹ́ ọmọ ni, ìfẹ́ tiẹ̀ náà ló mú mi ṣe. Ẹnì kankan ò fún mi lọ́ṣẹ o. Ojú mi wò, wọ́n ṣògùn mọ́. Òbí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Ọ̀là ó lu o. Ojú ìpọ́n bá lé ilé kó fọwọ́ gbálẹ̀ lé o. Ojú ò ní pọ́n mọ́ o. Ó rówó jẹun o. Àyìndé o, ò gbọdọ̀ sunkún o, tó sunkún láyé rẹ mọ́. O, Àyìndé o, ọ̀sẹ̀ mi o, mo bínú o. Tó bá ti wá bímọ, kó tọ́jú ọmọ rẹ dáadáa. Ọmọkùnrin tó rẹwà ni ọ́, obìnrin ọ̀wọ̀ wá. Tó bá wá fẹ́ ẹgbẹ̀rún obìnrin torí kejì. Rí i pé ọgbà padà.
Bàbá mi.
There is a music on earth to who is ready to listen.
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la. Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀, olúwo sọ̀run nìkan ló lè wáyé sàn. Ayé ń dògbò.
Welcome, sir. You're welcome. Ẹ káàbọ̀. Welcome, sir.
Ìwà àtẹ̀rín ẹ̀ yìí ṣá.
Welcome, sir. Welcome, Oga.
Thank you.
If you need anything, man, I'm outside ghetto. You can call me.
It's alright, I'll call you.
Okay, sir.
Thank you.
Yes, sir. Yes, sir. Yes, sir. Sir, may I lock this door?
It's alright. Shut the door.
Okay.
One of them is worried.
Kí ló dé tí mo pe nọ́mbà yìí tó pick call? Ó ló máa send card sí mi, ò send ẹ̀ tó bá yẹ kó tí pọ́n tó. Abeg, make I talk, give me my card jàre, àbí kò fún mi lówó mi.
Relax now, ṣebí when you enter you see say car dey. Ọ̀gá wà nílé ní.
Eh? Wetin come concern me? Na everyday you go dey do meeting. Ọmọ, fún mi lówó mi jọ.
Títorí káàdì ló ṣe wá ń pa ọba yìí, okay, dey go, I go send card to you. No, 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 màá bá ẹ send ẹ.
If I no see my card, I dey come back o.
Màá bá ẹ send ẹ, máa lọ.
I dey come back o.
Dey go, I go send am.
My heart is heavy and so much tears in my eyes.
Ah ah. Ilé kẹ́ ẹ.
Oh,
Tó bá rí káàdì ṣàbí MTN message lórí, ó fi jẹ ọ́ lówó ni.
because of your smile, you wanna make me cry. Instead of your deed to make me greed, your greed is making me bleed.
Ọlọ́run ọba o. Ohun tí aláàfẹ́ dà, ṣé bóun náà láti dà yìí? Mo ní mo fẹ́ kọ́lé, mo ti kọ́. Mo ní mo fẹ́ ra mọ́tò, mo dẹ̀ ti ní. Mo ní mo fẹ́ lówó lọ́wọ́, owó náà ti pọ̀ báyìí. Bàbá mi sọ kó tó kú, ó ní ìṣẹ́ àti òṣì, ó ló máa dohun ìgbàgbé nínú ayé mi. Ó rí bẹ́ẹ̀. Bàbá mi ní àìbẹ́gbẹ́ pé àìbágbà mu, wọn ló máa dàfẹ́ sẹ́yìn tí egungun fi ṣọ́. Ó má rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n níṣe ni bàbá tèmi fi ra ìrọ́pò kémi lè dolówó. Ah, Ọlọ́run ọba o, irúfẹ́ bíi ti bàbá tèmi má ṣe wọ́n. Ah, èrò tó bá ń lọ sójèjì, ẹ jíṣẹ́ mi fún bàbá mi. Ẹni mo nífẹ̀ẹ́ gidi gan-an. Ẹ sọ fún bàbá mi pé gbogbo ìgbà ni màá máa ṣèrántí ẹ̀. Ah, bàbá mi alára pé Àkàndé. Bàbá mi a máa sọ, bàbá mi á ní tíkà lójú. Wọ́n á ní ojú ò lè tẹ̀lé tó bá tanná láéláé, òṣìkà tó bá paná lójú máa tì. Àti máa kìlọ̀ fákìlọ̀. Ó di dandan ká má kíbọ̀ fákìbọ̀ báyìí. Ọlọ́run, oore kan ṣoṣo tó kù tí mo fẹ́ kó ṣe fún mi rè. Mo fẹ́ gba ìyàwó mi padà nítorí pé
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣe
ìdí tí bàbá mi ṣe fi rẹ̀ lẹ́ fún mi láti dolówó nìyẹn.
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣe fẹ́ tán.
A ní mo mean ẹsẹ̀.
Kí ló mean?
A ní mo ti fall in love pẹ̀lú ọmọ yẹn.
Dípò. Ìwọ ń sọ fún mi pé o ti fall in love pẹ̀lú Mọ́rẹ́nikejì. Anyway, nǹkan tèmi wá sọ fún ẹ ni pé contract tó wà láàárín wa tẹ ó yẹ kó ti tán. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ la mọ bí iṣẹ́ ìṣe wa? Àbí mi kọ́ ni mo gbé fún ẹ ni? Fine, o ti jẹ́ṣẹ́ ọmọ yìí, ó dẹ̀ ti jẹ́ṣẹ́ nìyẹn. Kí ló dé tó ṣe one waste time? Ó yẹ kó ti kó close case yìí náà.
A ní mi ò kàn lè fine, mo ti jẹ́ṣẹ́, but mi ò kàn lè fílẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Mi ò lè fílẹ̀, mo ti develop feelings fún.
Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu ara ẹ. Ṣé ìwọ ti gbàgbé pé ṣé tàṣìfẹ́ jẹ́ pọ̀ ni? Sórí anything tó bá wà láàrin wa tọmọ ibà, stop ẹ báyìí.
Jẹ́ n sọ nǹkan fún ẹ, mi ò lè stop ẹ lọ́wọ́ tí mo wà yìí. Tó bá mọ bó tiẹ̀ ṣe ń ṣe mi gan, kò yé mi mọ́.
Baby. Ọ̀rẹ́ mi, màá dẹ̀ tún máa rí ọ̀rẹ́ mi.
Mọ́mí, lẹ́yìn ń béèrè lọ́wọ́ Dípò pé ṣó ti parí contract pẹ̀lú mi. Ah, God almighty. Mọ́mí, àṣé àwọn people yìí set me up ni. Àṣé Lẹ́yẹ ló rán Dípò nítorí pé mi ò gbà fún Lẹ́yẹ láti fẹ́. So wọ́n rán Dípò sí mi. Mọ́mí, ewu nǹkan tẹ kó mi sí. Ẹ wá jẹ́ kí èròǹgbà Dípò àti Lẹ́yẹ ṣẹ̀ lé mi lórí.
Ọ̀rọ̀ kejì Àdùkẹ́, kejì ọkọ mi, mo bí Dípò kò dẹ̀sẹ̀, ó ní lóòótọ́ ló ń sọ bẹ́ẹ̀.
He can't even lie because what I know, he can't lie.
Àmọ́ ó sọ fún mi, ó jẹ́ kó yé mi, ó ní gbá ìmọ̀ ni.
Possible.
Wo ọkọ mi, jẹ́ kí n fi kinní kan yẹ. Ṣé orí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló wà tó jẹ́ wípé ọkùnrin máa ń dẹnu ìfẹ́ kọ obìnrin lérò ń gbà wípé òun kàn fẹ́ bá ọmọbìnrin yẹn ní àjọṣepọ̀ láìsí jìnlẹ̀ ìfẹ́ níbẹ̀, tó dẹ̀ jẹ́ wípé at the end of the day ó máa wá ní àyípadà ọkàn tó máa wá pàpà fẹ́ ọmọbìnrin náà. Ṣé bí Dípò náà tá a sọ̀rọ̀ ẹ̀ tó ṣàṣìṣe yìí, ó náà ti regret gbogbo nǹkan tó sọ àti actions ẹ̀. Ṣé bó náà ló sọ wípé ó ti yá ẹ pé kó fóun ní déètì wípé òun máa tẹ̀lé lọ sí registry.
To hell with registry. Who is going to go to registry with that animal? Mommy, ẹ mọ̀ nǹkan tí mo go through nílé Dípò ni. Ṣé nítorí pé mi ò wálé wá sọ? Ṣé ní bí mo ṣe di ẹrú nítorí owó ni? Mommy, listen, I am not doing again. Mommy, ẹ mọ reason tí mo ṣe gbọ́ràn sí yín lẹ́nu ni. Torí pé mi ò fẹ́ tàpá sọ́run mi ni. Ni mo ṣe da ìrìn àjò mi rú. But now, let me just do what I want to do, mommy. Please, I am not interested. Mommy, hell no.
Àdùkẹ́, Mọ́rọ́kejì.
I am very sorry. I know I'm at fault 100%. I take responsibility for my actions. I know I didn't love you enough. I know I underrated you. I know I love you, Liz. I know I underrated you. I know I was not the best woman in your life. But kò ṣe mi. It wasn't my fault. Mi bá ti máa gbọ́ràn sí mọ́ mi lẹ́nu. Mi bá ti máa gbọ́ràn sí wọn lẹ́nu.
Darling, it's all right. Stand up.
It's not okay. I am sorry.
It's all right.
I want you to find that little space in your heart and forgive me.
My love. Come on, it's all right. Dide.
I'm sorry. I want to be like this.
Dide, come on. It's all right, my darling. It's okay.
I'm sorry, Joe. I am so sorry. I can't even look at you in the eyes.
I understand, but you have to. See, let me tell you something. Oh, jẹ̀bi rárá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Yes, because ìrìn àjò ni tí ó ṣe wọn lọ́wọ́n ọba kò rí ló ṣe rí. Bóyá tí o bá ṣe nǹkan tó ṣe, who knows, mo lè má lè wà nípò tí mo wà lónìí. Bóyá tí o bá ṣe nǹkan tó ṣe, mo lè má lè mọ̀ pé daddy mi nífẹ̀ẹ́ mi gan. Mo lè má lè mọ̀ pé my dad is the best dad in the world. Bóyá tí o bá ṣe nǹkan tó ṣe yìí, èmi àti ẹ lè máa láǹfààní àtijọ́ wà nínú owó báyìí, kó jẹ́ pé iṣẹ́ yẹn náà la máa bá kú torí pa love ara wa. Darling, I'm so so happy to have you back. Èyí tó dẹ̀ jẹ́ kókó ń bẹ̀ ni pé I still love you and I forever love you.
I love you more.
I love you, my darling. And I'm so so happy you're back.
I'm sorry.
It's okay. It's okay, baby.
You get ó ń kick gan is disturbing me.
Darling, mo rẹ́ni kejì gbogbo kíní ló ti complain fún doctor. Wọ́n dẹ̀ jẹ́ kó understand pé ọmọ ń kick ni, there's nothing.
But you don't understand. This place is paining me.
Baby, má yẹ kí n máa rí bíi pé òun kẹ́ra o.
No, it's just paining me, this place. Maybe you should come and carry it. Let me be walking freely like you.
You know that one is not possible. Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀ pé kọ́kùnrin máa ṣe, kóbìnrin máa gbé. Yes now. Okay, let me talk to my baby. Ah, Tinuke, Tinuke mi. Má stress the mommy, okay? Your mom is complaining. Má stress mommy. No worry. Kò ní stress ẹ mọ́. Hmm? Jókòó sára, baby.
I want to relax.
Okay, yeah, do, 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 do.
Ẹ bá fi mí sílẹ̀ kí n bá ní ọkàn mi wù lọ.
I want to put my leg there.
Yeah, okay, put it.
Nítorí ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí àìfẹ́ tó lábàwọ́n.
Àṣé lóòótọ́ ni ìwé àwọn Yorùbá. Wọ́n sọ pé ìhòòhò báyìí ni àgbàdo máa ń wọnú ilẹ̀. Àmọ́ tó bá dàgbà tán, á dònígbà aṣọ.
Of course.
Àwa la wá di ọlọ́lá báyìí. La di ọlọ́lá nínú owó, nínú ilé tiwa. Jímọ̀, mo tún wá gbé ọmọ ẹ̀ sínú. Ah, Olúwa máa ṣeun.
Oníṣẹ́ ara lọ́bọ̀ lọ́hùn. Àmọ́ kò sí gbogbo ìgbà tí mo máa rántí dúpẹ́ lọ́wọ́ ọba Dáníwáyé tó dá gbogbo wa. Tí mi ní máa rántí dúpẹ́ lọ́wọ́ òkú ọ̀run. Ọpẹ́lọpẹ́ bàbá mi. Alárápẹ́ Àkàndé ti kà lójú. Darling, abiyamọ gidi ni bàbá mi.
Jímọ̀, Jímọ̀, ọmọ mi Àyìndé Akọ́ládé. Mo gbìyànjú o, mo jàjàjà nítorí rẹ lọ́hùn-ún wípé kánjú báyé kó lè gbádùn owó rẹ̀, àmọ́ ní dandan láò àfi kí wọ́n náà mọ̀ bọ̀. Àjò ṣáà ní dùndùn kó lọ́mọ rèlé, àmọ́ àdúpẹ́ àdúpẹ́ tí wọ́n náà lápá láyé. Ìwọ náà ṣàfọmọ́lẹ̀ tí ọmọ orúkọ ọ̀run wa lọ. Jímọ̀, má bínú sí mi o, mo jà nítorí rẹ o, ájò ọmọ mo ṣe o, ìwọ náà kárí o.
Aṣòótọ́ lórí àwọn Yorùbá tí wọ́n sọ pé a kì í déjò mọ́ fìlà káṣáyé rẹ̀. Èèwọ̀ tí ò bá dẹ̀ ti pọ́n ní láṣọ, ó máa ń pa ni ni. Darling, I'm so sorry.
Sorry about what?
I just have to do it. What I did, I do it because of love. Àṣírí owó ni bàbá mi fi rẹ̀ ṣe fún mi.
What? Stop thinking about the past, baby, please.
Mo mọ̀ pé kò lè yé. But just always remember I love you and take good care of my baby. Please. Mọ́rẹ́níkejì, I love you.
But you know I love you too.
Ohun yìí mi kò jẹ ẹranko pẹ̀lẹ́nu. Àmọ́ òun fa ọ̀nà fún oúnjẹ. I have to do it for love.
I know. I know.
I did what I did because of you. Just always remember I love you. Always remember, please, I love you.
I love you too.
Ló ti tó time kí n máa bọ̀.
Jimoh, stop. I'm not in for joke. Jimoh! Jimoh! Stop! Jimoh! Jimoh, stop! Stop, stop, stop! Jimoh! Jimoh! Don't please, please, Jimoh, please, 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 please. Jimoh! Jimoh! No, no, no,
Gbàgbé nìkan. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá. And that was the last time I set my eyes on your father. Ah, Jimoh. Jimoh. Ẹ̀dùn ọkàn ló máa ń jẹ́ fún mi all the time. Torí mo mọ̀ pé bàbá ẹ kú nítorí ìfẹ́. Your father died for a purpose. Your father died for us. Your father died for you and I.
Kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Amen. I know your father will be so proud of you wherever he is. Happy birthday, my son. Ìgbà ọdún, ọdún kan. Keep making us proud. And I want you to always tell everybody pé you are the grandson of Tikaloju Onunure. Come.
All the trees are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried. Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò. My heart is heavy and so much tears in my eyes. Oh, ooh. Because of your own smile, you wanna make me cry. Eh, mhm. Instead of your deed to make me free, your greed is making me bleed. Ajá tí wọ́n ẹ̀wù ẹ̀dìyẹ ń rọṣọ, ewúrẹ́ ń gùn ya ẹ̀. Ó ayé ń dògbò sẹ́, ayé ń ṣàárẹ̀. Ayé ń dògbò, ayé ń dògbò. All the trees are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried.